Lẹ́yìn ọdún 2.5, àwọn mùsùlùmí kírun Jímọ̀ ní mọ́ṣáláṣí ńlá ìlú Ìníṣà. Fọ́fọ́ ní mọ́ṣáláṣí ńlá ìlú Ìníṣà níjọba ìbílẹ̀ Odò-Ọ̀tìn nípínlẹ̀ Ọ̀ṣun kún fọ́fọ́ lọ́jọ́ Fúráìdè, ọjọ́ 1 oṣù kejìlá ọdún yìí. Tìdùnnú tìdùnnú sì làwọn mùsùlùmí tí wọ́n wà níbẹ̀ fi kírun. Tẹ́ ò bá gbàgbé, ọdún 2021 ni wàhálà bẹ̀rẹ̀ ní mọ́ṣáláṣí ńlá náà. Ohun tó sì fà á ní ọ̀rọ̀ ẹni tí yóò jẹ ìmáàmù àgbà lẹ́yìn tí ìmáàmù àgbà tó wà níbẹ̀ jẹ́ Ọlọ́run nípè. Wàhálà náà le débi pé mọ́ṣáláṣí pín sí méjì, kódà ṣe làwọn ìmáàmù àgbà tí wọ́n tẹ́rí sí i jáde láyé ní ṣísẹ̀ntẹ̀lé. Nígbà tó di ọjọ́ 5 ọdún 2021, ìjọba gómìnà Adégbóyèga Oyètọ́lá kéde pé kí wọ́n ti mọ́ṣáláṣí náà pa láti lè dènà wàhálà tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ níjọba sọ pé wọn kò gbọ́dọ̀ kírun yídì níbẹ̀. Oṣù keje ọdún náà níjọba tún kéde pé kí wọ́n ṣí mọ́ṣáláṣí náà nítorí àwọn tí wọ́n ń fa wàhálà láàrin ara wọn ti jèbùrẹ́. Ṣùgbọ́n ìbẹ̀rùbojo kò jẹ́ kí àwọn ẹlẹ́sìn tí wọ́n ń kírun níbẹ̀ lọ mọ́, gbọ̀ngbọ̀n nílẹ̀kùn ibẹ̀ sì wà ní títì pa. Àmọ́ ṣá, láti lè jẹ́ kí wàhálà náà rokun ìgbàgbé kí ọdún tó parí, àwọn olórí ẹ̀sìn Islam káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun foríkorí, wọ́n lọ káàkiri, wọ́n sì kéde pé mọ́ṣáláṣí náà yóò di ṣíṣí lọ́jọ́ Fúráìdè ọ̀sẹ̀ tó kọjá yìí. Wámúwámú làwọn agbófinró lóríṣìíríṣìí dúró, ṣùgbọ́n wọ́ọ́rọ́wọ́ ni gbogbo nǹkan lọ láti bẹ̀rẹ̀ ìrun títí dé òpin, tí gbogbo wọn sì ń sọ pé ìjà ti dópin. Nínú wáàsí rẹ̀, Sheikh Sọfíùlà Adéwálé láti ìlú Ọ̀yọ́, ẹni tó ṣojú ìgbìmọ̀ àwọn ìmáàmù àti àáfàá níbẹ̀, ó rọ àwọn mùsùlùmí ìlú Ọ̀yọ́ láti gbé ní ìrẹ́pọ̀. Ó ní ọ̀rọ̀ ẹ̀sìn lágbára ju ohun tí ẹnikẹ́ni lè fi ọwọ́ yẹpẹrẹ mú lọ. Ó sì rọ̀ wọ́n láti mọ̀ pé ìlépa kan ṣoṣo tí wọ́n gbọ́dọ̀ ní ní ọ̀rọ̀ àlùjànnà. Gbogbo àwọn adarí ẹ̀sìn tí wọ́n wà níbẹ̀ ni wọ́n dúpẹ́ lọ́wọ́ Olùníṣà ti ìlú Ìníṣà àti gómìnà Adémọlá Adélèké fún bí wọ́n ṣe gbà pé kí wọ́n ṣí mọ́ṣáláṣí náà padà. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.